Ògògó ọmọ kúlódò ẹdúnjọ bí òyìnlá ọba ọmọ ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí, ó wọlé alákìsà, ó sọ alákìsà dún nígbà aṣọ bú mi kí n bá ọrẹ dé tìmí kí n padà lẹ́yìn. Ògògó, lágbára Ọlọ́run, báyé bá ń jáyé, gbígbà bá ń jẹ́gbà, ò ní dẹni ilẹ̀. Ògògó, ẹni yìí ní Ògògó, and then ó jẹ́ nìkan tó jẹ́ pé ó like everybody, kò ń dẹ̀ ṣe báyìí, kò ń play hanky panky pẹ̀lú anybody. Bó ṣe wà yẹn, òótọ́ tó ń ṣe Ọlọ́run fi ń gbé lékè. Lágbára Ọlọ́run, ó ti ṣe 60 lọ́dún yìí, ní agbára Ọlọ́run bá yóò ṣe 80, yóò ṣe 90, yóò ṣe 120 ní agbára. Gbogbo ọdún tí ó bá wá lò, kò ní lò nù nira.
Ògògó jẹ́ akínkanjú èèyàn, pé kò síbi tẹ́ ti dárúkọ Ògògó táwọn èèyàn ò dìde sọ yìí pé no èèyàn. You can see pé bí gbogbo èèyàn ṣe dìde fún wọn lẹ́ẹ̀ni gámi ni wọ́n dẹ̀ tún jẹ́ bàbá fún mi. Kò sí èèyàn tó gbé ìṣòro dọ́dọ̀ wọn tán ní báyìí solve ẹ̀. Bí wọ́n ṣe ń ṣe olówó rẹ̀, wọn bá tó èèyàn fi ń ṣàánú àwọn èèyàn. Mo lè sọ pé ní gbogbo industry, àwọn lèèyàn tó lójú àánú jù, because tó bá gbawó iṣẹ́ ní location, location yẹn náà máa ti ná tán. Tó bá róúnjẹ lẹ́gbẹ̀ẹ́ wọn, máa sanwó fún ẹ. Ògògó jẹ́ èèyàn gidi. Mo dẹ̀ pray fún wọn lẹ́ni pé a máa bá wọn ṣe 70, a máa ṣe ìfẹ́, a máa ṣe 100 fún wọn lágbára Ọlọ́run.
Wọ́n lógún ọmọdún kìí ṣeré fógún ọdún. Nígbà tí mo ń ṣe dírámà tí mo kọ́ nǹkan mọ́ Ìbàdàn 1986, ó jẹ́ lára àwọn tó ta yàn tì mí láti bá mi ṣiṣẹ́ ńgbà náà. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Ẹni tó níwà rẹ̀lẹ̀, tó ní kò nígbéraga, kò dẹ̀ fojú pa àgbàlagbà rẹ̀. Inú àwọn tó jọ wà lọ́dọ̀ mi bíi 36 ni wọ́n, ṣùgbọ́n mo lè dá wọn fọwọ́ sọ̀rọ̀ lórí iṣẹ́ pé ọmọ lélẹ́yìí.
Ògògó Táíwò Àsánì ọmọ Kúlódò, èèyàn gidi ni, èèyàn tó nífẹ̀ẹ́ ọmọdé, tó nífẹ̀ẹ́ àgbà ni. Kò dẹ̀ kí n figbá kan bọ̀kan nínú. Tó bá sọ pé òun ń tẹ̀lé ẹni yìí, ó ń tẹ̀lé lọ ní kò ní bojú ẹ̀yìn. So èèyàn gidi, èèyàn gidi ni. Ọmọ ìlú kan náà lájọ jẹ́. So ẹ̀gbọ́n mi ni Táíwò Àsánì Ògògó. Àdúrà tí mo ṣe fọwọ́ ògbó ní pé kọ́lọ́mọ yẹ kó fẹ́lẹ́ ṣàṣemọ́, kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kó dàgbà, kó dògbò.
Ògògó is a very nice person. Èèyàn gidi tó bá ní akíkanjú èèyàn, ẹni tó láàánú, èèyàn Ọlọ́run, gbogbo ibikíbi tó bá wà, tó ṣe wà ní wákàtí, kọ́lọ́run bá mi bùkún wọn. Is a very nice person, honestly. Èèyàn gidi lògògó. Tí bá ní kí n sọ̀rọ̀ nípa Ògògó, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Ògògó is a very nice person. Ọ̀gá mi ni, èèyàn gidi, èèyàn alálùbáríkà, èèyàn aláàánú. Bàbá téèyàn fi ń tọrọ bàbá, ọkọ téèyàn fi ń tọrọ ọkọ, ọkùnrin téèyàn fi ń tọrọ ọkùnrin, kọ́lọ́run bá mi bùkún. Is a very nice man. Ọlọ́run àti màmá bá mi bùkún ọ̀gá mi Ògògó ọmọ Kúlódò, bàbá mi, ẹ̀gbọ́n mi, gbogbo ibikíbi tó bá wà ní wákàtí, Ọlọ́run bá mi bùkún wọn o. Ilé àlékún oore, àlékún ọmọ, àìkú baálé ọ̀rọ̀, ìdùnnú, ayọ̀, Ọlọ́run bá mi pèsè gbogbo nǹkan tó bá ń fẹ́ fún wọn o.
Wọ́n jọmọ Nàìjíríà rere, wọ́n dẹ̀ jọmọ ìpínlẹ̀ Ògùn rere. Wọ́n tún wá láti ìlú Ìlàró, wọ́n tún jọmọ Ìlàró, wọ́n tún jọmọ eré ọ̀dọ̀ mi. Ìyẹn dáadáa ni wọ́n. Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe. Iléeṣẹ́ wọn ò ní bàjẹ́, iléeṣẹ́ wọn ò ní dàrú. Bí wọ́n ṣe ń ṣeré tí star wọn tí.
Tí wọ́n ń gbé wa lárugẹ, Ọlọ́run ní bá tiwọn jẹ́ lágbára Ọlọ́run. He has been a nice person, a nice person, a nice citizen of the country. So Ọlọ́run á jẹ́ kán gùn lẹ́mìí jù báyìí lọ. Gbogbo àṣà wa tán gbé lárugẹ, lágbára Ọlọ́run, Ọlọ́run á tún máa fún wọn ṣe, because wọ́n wà nínú àwọn tí wọ́n gbé àṣà Yorùbá lárugẹ. So Ọlọ́run á dẹ̀ máa fún wọn ṣe jù báyìí lọ.
Ah, èèyàn tútù ni, èèyàn tó dẹ̀ farabalẹ̀, torí ta ti ń gbọ́ Ògògó nìsín láti kékeré wa, tajọ wá wà nù eré kan náà, tajọ ń ṣe eré orí ìtàgé yìí. Tó bá rí bó ṣe máa máa ṣe àyẹ́sí olúwẹ̀, wàá rò pé bóyá tẹ̀gbọ́n-tàbúrò ni wá. Irú èèyàn tó yẹ pé tó bá rí ló máa ń fẹ́ yọ̀ mọ́, ó kó ni mọ́ra, kò ń ṣe ní ẹ̀tẹ́, kò ń ṣe ní yẹ̀yẹ́. Anybody bá rí Ògògó, ah, action man Ògògó, action man Ògògó. So ẹlẹ́ran ìfẹ́ ni. Èmi dẹ̀ mọ̀ sí èèyàn kan tó yẹ pé bóyá látìgbà tí mo ti ń wo Ògògó, mi ò gbọ́ aburú ń pa Ògògó rí.
Ẹni tí Ọlọ́run ò pa kò lè kú. Ṣe gẹ́tẹ̀ ń sìn bí gbéga yẹn bá tó tó níṣòro ẹ̀ máa ń tó. Olúwa tí ò pa nígbà tí àwọn ayélérò tí máa pa tó dé yìí, mo mọ̀ pé yìí máa ṣe 70, á ṣe 80, á ṣe 90, á ṣe 100, á ṣe 120. Tó bá wà wùn gbà yẹn tó fi jọ bàbá bàbá ẹ̀, ó lè wá máa lọ, but ọmọ alálùbáríkà ni.
Kò sí nǹkan tá a fẹ́ sọ wípé èèyàn dáadáa ni, torí pé dáadáa tó ń ṣe ló ṣe jẹ́ káwọn èèyàn wá síbí lẹ́nu. So gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe, kó má ṣe nítorí èyí, nítorí ọ̀la. Alhaji Taiwo Hassan Ogogo, èèyàn dáadáa ni, èèyàn tó fẹ́ràn èèyàn ni, tí kì í fẹ́ kí nǹkan èèyàn bàjẹ́. So èèyàn dáadáa gidi gan mi tiẹ̀ mọ̀ bí èèyàn ṣe lè ròyìn ẹ̀ tán. Dáadáa tó ń ṣe pọ̀ dáadáa. So Ọlọ́run bá dẹ̀ jẹ́ kó tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé lágbára Ọlọ́run.
Taiwo Hassan Ogogo Ọmọkúlódò, and inú wa dùn láti wà níbi ọjọ́ ìbí wọn lénìí pé our very old fine boy, handsome boy turned 60. Inú wa dùn láti wá bá wọn ṣàjọyọ̀. A dúpẹ́ pé ọjọ́ ìní ó ṣojú gbogbo wa. Ọlọ́run dẹ̀ máa fún wọn ní ẹ̀mí gígùn àti àlàáfíà. This is just the beginning, and lágbára Ọlọ́run, gbogbo nǹkan tí wọ́n wish fúnra wọn lèmi náà wish wọn àti jù bẹ́ẹ̀ lọ.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, both home and abroad, nílùú Amẹ́ríkà, ní United Kingdom, ní Republic of Ireland, ní Germany, ní France, káàkiri àgbáláyé, ní Saudi Arabia bákan náà, ní Áfíríkà wa ń bí, especially ní Nàìjíríà, mo kí yín wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Ọlọ́run nípa náà fẹ́tẹ́ ní sí wa. Ibi tí ẹ̀ ń bá wùn wá, àní bá bẹ̀ tẹ́ lọ́wọ́ yín, because àwa náà ti wá rí i pé bí ò bá sí ẹ̀yin, kò sí àwa. Ọrùn ló dúró fún orí. Ọlọ́run ní jẹ́ ajábọ́ lọ́wọ́ yín, àá dẹ̀ máa rí yín pẹ́. Iṣẹ́ owó yín, ibi tí ẹ ti wá rí tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ fi ń support wa, Ọlọ́run ní dabẹ̀rù láéláé. Ọmọ aráyé tí mo fẹ́ fi dá yín lójú, ẹ máa gbọ́ Yínká Quadri, chairman of the house, chairman of the caucus, chairman of Ọdúnfà, chairman here, chairman there, here and there. Ẹnu Taiwo Hassan Ògògó ló ti kọ́kọ́ jáde wípé you are our chairman, you are the chairman of our caucus. That is surprise àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́nkejì, ẹ wá rí i pé bí a ti ṣe pàtó láti ọdún yìí náà, àwọn àtẹnu wọn súnmọ́ra wọn, bọ́n ṣe súnmọ́ra wọn, bóyá ńgbà tí eyín bá gé àwọn jẹ lára fi máa mọ̀ pọ́njà, àmọ́ kò ní sẹ́ni tó máa mọ̀ ìgbà tó máa parí ìjà. So Ọlọ́run ọba nìkan ló ń yé, Ọlọ́run nìkan ló ń parí ìjà fún akọ̀sẹ́ni tó ń bá wa dá sí. Àdúpẹ́ lọ́dọ̀ ṣẹ́rí street tí Ọlọ́run gbé wa kalẹ̀ síta tẹ̀dó sí nígbà tó Ọlọ́run máa kọ́ Ọdúnfà Street. Kì í ṣe pé wọ́n à ń ṣe bọ́m̀bẹ̀ ọ̀hún ọ̀dẹ̀ ṣe ṣẹ́gun. Ọdúnfà Street ni wọ́n pe street yẹn. Alhaji Rasaq Ajao Araosan, òun lẹni tó kọ́ ń gbé ibẹ̀ ní nọ́mbà 42 nígbà tí èmi wà ní Lagos Island. Nígbà tí Ọlọ́run dẹ̀ máa sowọ́pọ̀, tọ́lọ́run máa sowọ́pọ̀ láti 1985. So tí a bá kú ní ṣọ́ọ̀bù dáàdì mi àti Taiwo Hassan àti Fatai Lalude, Abenare Rasaq Ajao, ọmọ àwa bá mi ní ṣọ́ọ̀bù dáàdì mi ní nọ́mbà 57. Láti bẹ̀ àwa kóra wa lọ sí Èbúté Mẹ́ta ní ọdún fáyẹn. Ọdún fáyẹn làwa ń gbé. Kì í ṣe àwa la dìídì create ẹ̀ fúnra wa, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. So àwọn èèyàn láti ta ni wọ́n ti wá rí pé àwọn group kan rèé tí wọ́n ń pera Ọdún Fá ni wọ́n ń wà, Ọdún Fá ni wọ́n ń wà. Àwọn èèyàn náà wá sọ di Ọdún Fá Caucus. Àwa rí i pé ohun èèyàn òun ló hun Ọlọ́run ọba. Oníwà tútù bí àdàbà ni, very reliable, very humble and gentle. Mo pray wípé àjọ̀dún tí à ń ṣe ní èní, Ọlọ́run ní fèyí ṣòpin àtẹnìkíní àtẹnìkejì wa, nítorí èmi náà ṣe tèmi ní September 6, òun pé ní October. Ṣe rí i pé ìbejì àtọ̀run dání from different mother, bọ́lọ̀ ń ṣe ṣe ní, nítorí wípé nígbà tí Ọlọ́run bí níbejì sáyé, mi mọ̀ bóyá òun náà dákejì ẹ̀ mọ̀ tí yẹn ti fi padà. So Ọlọ́run ti create pé mi ni máa jẹ́ kẹ́yìn díẹ̀. So bí Ọlọ́run ṣe ṣe nìyẹn. Mo dẹ̀ wá gbà ládùúrà pé kọ́lọ́run má fẹ́ iṣẹ́ àṣemọ̀ fún wa. Àárẹ̀ ló ń balẹ̀ aláyọ̀ jẹ́. Ọlọ́run ò ní fi àárẹ̀ sí ẹnì kankan wa lára, kò ní fi sáwọn ìyàwó wa lára, kò ní fi sí àwọn ọmọ wa lára. Ọlọ́run wá ní fi àárẹ̀ sí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa náà lára bákan náà. A máa máa dé bára wa.
This person tí ó bá ní value in life wa won't be this all out for him, and we thank God for his life. Ẹ wọ́n ṣe wá ṣe bẹ̀rẹ̀ ni o, because half wọ́n ṣe gba first half òun lòògùn ṣe gbà tán yìí, second half ó máa dùn jù.
Abẹ́lọ́run fún wọn, kọ́lọ́run jẹ́ kí wọ́n ṣe ọ̀pọ̀ ọdún láyé, kí Ọlọ́run má kúrò ẹ̀mí wọn, kọ́lọ́run kó má sọ wọ́n dalábọ̀ ara. 60 years tán ṣe lẹ́nìí kìí ṣe kékeré ọdún láyé nínú ọjọ́ orí ọmọ ẹ̀dá ènìyàn. Yìí tán ṣe lẹ́nìí, Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn. Gbogbo tọ́lọ́run ṣe fún wọn ní oore yìí tó mi tí omi, Ọlọ́run má jẹ́ kó parẹ́ lójú wọn. Ibi tí wọ́n délé, Ọlọ́run má jẹ́ kí wọ́n rí bọ́ láéláé.